Ní ayé lọ́kùn ènìyàn, ayé lọ́kùn ènìyàn lọ́sà, ẹ wá wà lágbà ṣe tó fẹ́ gbà ṣe níṣẹ́. A ó dá sílẹ̀ tún ṣàkí sọ̀rọ̀ ọmọ ẹlẹ́yìn. Ó mọ̀nà rárá wá lọ dá pàdé pàdé.
I hope you had a great time.
Yeah, sure I do.
Yeah, really?
Yeah.
That's good. Jọ mo ládùúgbò ẹ̀ so màá lè drop ẹ̀mí, á lè máa lọ lé ní tèmi.
Drop me.
Of course.
Come on, I thought I'm passing the night at your place, so why dropping me?
No, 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 you're not gonna be passing that. I mean, passing that at my place. Ah, I'm not sure you can.
But oh, so yeah, for me tẹ́lẹ̀ now. You just want to waste this night for me. I don't do my things like this. Is what I do to make money.
Ẹ má worry, màá fún ẹ lówó. I just need to drop you close to your house so you be safe. I'll give you money. Eh? Yeah.
Yeah, I like gbogbo eléyìí now.
Maro,
Me, I don't
it's all right now. Calm down. Somebody can drop ẹ sí.
just drop me here. Kò jam sílẹ̀ mi.
Ṣé ò ń bínú ni?
Yeah, mo ń bínú. Tó bá yẹ kó tó fẹ́ gbóni, mo ń bínú now. I don't know.
It's fine. Okay, fún mi l'account details ẹ.
Yeah.
Ah, báńkì yìí ló ń lọ. Gbà, wàá rí nsìn. Ó máa wọlé tún.
Thank you very much.
No, no, don't mention. It's all right.
I really appreciate. Wow.
It's all right.
Okay.
All right, then.
Can I have your number?
Actually, I have your own number. I'll call you. Yeah.
Okay.
No, no. Don't worry. Don't worry. We'll talk. I'll call you. Yeah? Máa pè ẹ́.
All right. I'll be expecting your call, okay?
All right. No problem.
Mm.
All right, be safe.
Bye.
Be good.
Hey, 30K. Hey, boy fún mi 30K. Ha! Irú customer bá mi fẹ́ máa rán tó máa gbé mi ṣùgbọ́n agídí máa fi fún mi ní 20K in a night. Ó rí fún mi 30K. Irú customer bá mi fẹ́ máa rí o. Ah. Eh?
You understand me? At this my age, mo ní rice life.
Ó ṣe jẹ́wọ́ ọ̀bùn kan dáṣọrò ẹ̀.
Ṣé òun ni?
Kí ni stress ẹ?
Kí ni stress ta ni?
Kí ni problem ẹ?
Kí ni problem ta ni? Kí ló ṣẹlẹ̀? Ń pé mo gbọ́mọ kúrò ní club, mo dẹ̀ drop ẹ̀ sí tòsí ilé ẹ̀, mo tún fún ní owó. Ṣé nǹkan tí mo ṣe yẹn ò dá ni?
Ó jẹ̀bi.
Lọ́nà wo?
Nígbà tí gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta wà mẹ́ẹ̀ tá à ń ṣe fàájì, tá a fẹ́ gbọ́mọ kúrò, ó ṣe sọ fún wa pé ò ní gbọ́mọ yẹn délé.
Dandan ni kí n sọ fún ẹni. Ṣé mo jẹ́ lówó ni? Now mi ní interest, mo dẹ̀ drop ẹ̀ sí tòsí ilé ẹ̀, mo dẹ̀ tún fún lówó.
Ó tiẹ̀ lójú tì.
Láì fọwọ́ kàn mo tún fún lówó. Ṣẹ́ṣẹ́ ni mo ṣe.
Jẹ́ kí n ṣàṣírí kan fún ẹ.
Mo ń gbọ́ ẹ.
Èmi kàn máa advice ẹ. Ó sì dáǹsìn wèrè làwọn ará àta máa pè. Àwa ará ilé nìkan làwọn mọ̀ lámùdí. Díẹ̀ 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 orúkọ tó ń sọ ẹ́ ó dẹ̀ ń reflect lára ẹ̀.
Orúkọ wo ló ń sọ ẹ́? Orúkọ wo ló ń sọ ẹ́?
Ok, o mọ orúkọ tó ń sọ ẹ́.
Orúkọ wo ló ń sọ ẹ́?
Jọ mo ń bọ̀ nbẹ̀ tí n bá lè béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni ìṣòro tó ní tó fi ń avoid àwọn girls?
Well, true. Èmi bẹ́ẹ̀ mi ṣe èmi ò ní problem. My own is mo ti bọ́ ẹlẹ́dàá mi sọ, ó di alẹ́ ọjọ́ wedding mi kì í tó bá obìnrin kankan ní nǹkan kan.
Oh, nice.
Mi ò fẹ́ gbè pé obìnrin mi dẹ̀ fẹ́ nìkan pẹ̀lú anybody. Ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni.
Oh, àwa táwọn ní nice time pẹ̀lú wọn yẹn, à ń gbé pè ní.
Well, tẹ bá break out àgbẹ̀ ń ṣe pé o.
Ok, ṣé bó ṣe ń rìn nìyẹn?
Mo rí nìyẹn.
Hello, fun everything.
Lẹ́yìn nìyẹn.
Fun bó ṣe rí nìyẹn.
Lẹ́ni. Wọ́n tó máa pa ẹ́.
Ó mọ orúkọ táwọn èèyàn ń pè ẹ́ ń ta.
Orúkọ wo ló ń pè ẹ́ jàre?
O kò fẹ́ gbórúkọ táwọn èèyàn ń pè.
Orúkọ wo ló ń pè ẹ́?
Òkòbó ni ẹ́.
Lè dá fáwọn tó sọ bẹ́ẹ̀.
Mo lókòbó ni ẹ́.
Ẹ̀ wọ́n ló ti bá wọn pè mí.
I put it to you, òkòbó ni ẹ́.
O ti bá wọn sọ bẹ́ẹ̀.
Jókòó!
Wọ́n ló ti bá wọn sọ̀sọ́kùsọ.
Jókòó lójú tì.
O ti join wọn.
Òkòbó ni ẹ́.
O ti join wọn àbí? Ìkan náà ní gbogbo yín. Mo dá àpò mọ́ wọn, a máa pín ògo kiri. Mo gbọ́ ọmọ mi ò fọwọ́ kan mi ò bá ní kankan pọ̀, mo dẹ̀ fún ní owó. Kí ló tún tó wá di tolókòbódé? Tó tán ní kí n ṣe nǹkan tẹ̀ ń ṣe ni. Àbí kí ló ṣẹlẹ̀? Kí ló wá mẹ́jọ ti bẹ̀ jáde? Mo fún ẹ lówó náà láì fọwọ́ kan láì bá sùn. Ẹ lè tún sọ́dọ̀gún.
Èèwo bí nígbà tó bá fogún ọdún pilẹ̀ wèrè gbà ló fẹ́ já.
Fi ilé ẹ̀jẹ̀ kó ṣiṣẹ́ náà.
Kó ṣiṣẹ́ báwo wa ṣe níbi tó pọ̀ láti lọ jàre.
Ẹ ó ṣáà máa
Bọ́ọ̀sì, ẹ má bínú. Èmi tẹ báyìí náà mi ṣe é kéré àwọn agbáwo gidi mi o. Ẹ má fojú kékeré wò mí o.
wo fọ̀rọ̀ àgbà wọ ọmọ kékeré awólẹ̀ ṣé mọ́tò ni kò yẹ ká máa lọ.
Mi ní lọ́sẹ̀ mẹkáníìkì tó ń ya tattoo sàrẹ̀.
Ó ti lògbó lórí kó tó padà kọ́ṣẹ́. Wọ́n ti fàárọ̀ ṣeré ṣòṣì kí wọ́n máa fàárọ̀ gbọ́ ara kọ́ ṣáàjẹ́ kó ṣe tó máa ṣe.
Ok.
Àdébí táwọn máa wọ̀ wọ́n náà ṣe kíá.
Sẹ́mi, ọ̀gá ẹ̀ ńkọ́?
Madam, wọ́n ti jáde. Wọ́n ti fi kí yín ránṣẹ́ lẹ̀.
Oh, okay.
Ìjọ ṣé ẹ jẹun ló máa.
No.
Ok.
Ah, mo ní like ọmọ yìí.
Mi gbọ́
Mo ní mo like ọmọ yìí, I wish láti meet ẹ.
láti bá a sọ̀rọ̀ bí kẹ́ jọ má bínú, ó wá láti Church of my name.
Mo like ẹ. Of course now, because ó clean, very simple, classic. Kì í ṣe àwọn tó máa kún purple.
Ó láìkẹ́ gan, ó láìkẹ́
Ó very neat, eh? Of course now. Wá, kí ló ṣẹlẹ̀ bó ló lọ?
ní sùúrù.
Wá bí mo lọ. Wá wá. Ọlọ. Ṣé mo rán ọ̀bọ ìṣe báyìí tó lọ lọ? Kí mo gbúdọ̀ dáadáa báyìí tó lọ lọ? Ah, ó ti lọ bá. Ó ti lọ bá. Ó ti lọ bá wọn yẹn. Òun náà ṣe kíá ṣe kíá.
Razak by name.
Funmilayo is my name. And what can I do for you?
Jẹ́ kí n kọ́kọ́ appreciate pé mo dá ẹ dúró, ó dẹ̀ ọ̀nà mi ò dúró. Ó túmọ̀ sí pé ọmọ tá a bí ń léèrè tóun náà farabalẹ̀ gba ẹ̀kọ́ ni ẹ́. Má bínú. Ọ̀rẹ́ mi tó wà ní ibẹ̀ yẹn lórí ẹ bó ṣe kọjá. Ó yà á lẹ́nu pé arẹwà obìnrin báyìí ṣì lè wà lágbègbè wa yìí. Ìyẹn ló jẹ́ kémi wá bẹ̀ pé ó wù mí kò jẹ́ aya wa.
Sorry, sorry.
Ah, ó ti wo bí o. Ó ti wo bí o. Ó ti wo bí o.
Ọ̀rẹ́ yín tó wà ń bẹ̀ yẹn.
Yeah.
Ah, yìí tó wà ń bẹ̀ yẹn.
Yeah.
Òun ló tọ́ka sí mi pé òun nífẹ̀ẹ́ mi. Ok, òun ò lẹ́nu tó fi ń sọ̀rọ̀. So, ẹ̀yin ló wá rán wá.
Ó jẹ́ èèyàn kan tí ó máa ń tijú. And kò ṣẹlẹ̀ rí kó sọ pé òun fẹ́ràn ọmọbìnrin kan. Ìwọ lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ tọ́ka sí pé mo dẹ̀ fẹ́ràn omidan tí ó ń lọ. Ìyẹn ló ta míǹdì tí mo fi dìde sẹ̀.
But still, even at that, òwe Yorùbá gan-an sọ̀rọ̀. Wọ́n ní ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti ń gbọ́ mọ́ta.
Fine. Ọ̀rọ̀ ló sọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Ó jẹ́ nǹkan tó máa ń tijú. Ó máa difficult fún láti wá báyìí. Obviously, mo mọ̀ pé ọmọ tí wọ́n bí, tí wọ́n kọ́, arẹwà obìnrin. Ojú òde ní arẹwà kó má wò bákan. Ó wù wá kó jẹ́ aya wa.
Really?
Yeah.
Ah, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, uncle agbẹnusọ. Kí ló fẹ́ yín ní assurance wípé bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mi ò tí ì lọ́kọ? Kí ló fẹ́ ní assurance pé mo single?
Nínú ìtọpinpin tí mo ṣe, mo wọnú àwọn ọmọ ọ̀kàwọ̀ ẹ̀, mo rí pé kò sí àmì aya wa ni tàbí mo muró gẹ́gẹ́ bí amúlérò mi. Ẹ̀ ló fa sábàbí dídúró tí mo dúró pẹ̀lú ẹ̀.
Oh. Bí mo ṣe bára mi nìyẹn. À ń ṣòmọ̀. Gẹ́gẹ́ bí wọn náà ṣe sọ pé pásítọ̀ ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé apẹ́kó tó jẹun mi kò ní jẹ̀bàjẹ́.
Yes, true.
And ṣòmọ̀, kò kí n ṣe pé guy yẹn wà okay. Yeah, the guy is, yes, the guy is very okay.
Sure.
Bó ṣòmọ̀ ọ̀rọ̀ àwọn ọkùnrin, èèyàn kan lè sáré dá wọn lóhùn bẹ́ẹ̀ yẹn.
Ẹ tọ́ ni ná.
Kò sì mí wò wípé ṣòmọ̀ kéèyàn tiẹ̀ fakọ díẹ̀ sí i kó má dàbẹ̀ ni wípé bó ṣe báyàn sọ èèyàn kàn sáré bẹ́ẹ̀ mọ èèyàn sáré give in bẹ́ẹ̀ yẹn, ó máa take advantage èèyàn.
Àánú ó dẹ̀ wá rò bẹ́ẹ̀ ni o. Ṣé wọn pé pásítọ̀ sọ pé akẹ́kọ̀ọ́ tó jẹun kò lè jẹ bàjẹ́. Ìbá dára kó o tètè dá lóhùn sí òun. Ṣé o mọ̀ pé ìfẹ́ kọ fáàrí? Ó dẹ̀ mọ̀ pé ọjọ́ tí ń lọ lórí ẹ̀. Ìbá dára kó o tètè dá lóhùn o.
Ayé ṣókùnkùn, ẹ̀dá tó ń gbáyé rìn nínú òkùnkùn. Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ ní. Ọyẹ́ ayé là kedere, síbẹ̀síbẹ̀.
Ṣe ṣáà wá òkè ṣáà.
Gidi.
Ẹ wo, ẹ farabalẹ̀ ní sùúrù o, because oúnjẹ tí mo fẹ́ sè fún yín, oúnjẹ tí ẹ máa gbádùn tó máa very delicious ni. So kò sí pé ẹ ń rush lọ síbi kankan, okay? Ẹ jẹ́ kí n lọ máa mójútó.
Fúnmiláyọ̀, Kò sí nǹkan tó burú nínú nǹkan tó fẹ́ ṣe. But báwo ló ṣe máa feel tá a bá kọjá níwájú ilé ọba tá a dẹ̀ dúró kí ọba?
Kò ní dà.
Ibi tá a ti ń bọ̀ á ti wà òkè. But àlàáfíà ẹ ló ṣe kókó, a fẹ́ rí.
Aláyọ̀, a máa jẹun.
Ẹ̀hẹ́n, òun lọ́kùn ti sọ yẹn máa jẹun, kí ló dé tẹ̀ jẹun?
Fún mi, àwọn Yorùbá sọ wípé owó kì í tó lówó, bẹ́ẹ̀ náà ló ṣe ọkọ̀ sáwà náà, oúnjẹ kì í tó lóúnjẹ. So má da gbogbo ilé tó sọ yẹn, má da hàn anything tó bá wọn tó bá sè, jíjẹ ní ká tó lọ ń bì.
Mo trust ẹ̀yin jà.
Anyway, tó bá ní tó bá la máa jẹ náà ni a máa jẹ.
Ah, ẹ máa jẹun o, èèyàn níyìn, èèyàn gidi nìyí.
Ṣùgbọ́n hope no problem.
Problems?
Mo mean as in ọ̀rẹ́ wa, ṣé gbogbo nǹkan ṣà ń lọ bó ṣe yẹ kó lọ?
Ah, lágbára Ọlọ́run.
Okay.
Ní tilẹ̀ tó Ọlọ́run o, he's a very nice guy.
Okay.
He's a very very calm, gentle soul. And ẹ̀yin dẹ̀ ni máa dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run. Because káṣà sọ pé perfect match òun ni matchmaking tẹ́ ṣe láàárín mi àti ẹ̀yin. Ah ah, tẹ wò mí sùsùnsùnsùn, tẹ yẹ mí kúrò nínú ẹgbẹ́ àpọ̀n, tẹ sọ mí daládé lórí. Ah, màá máa bọ yín ní títí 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 tí. And most importantly, the fact that he loves me, I love me gan-an. Èmi náà dẹ̀ love ẹ̀ so dearly. So ó ti tán. Ṣé mo kí ló tún kù tí ìfẹ́ bá ti wà? Ìfẹ́ ti jọba ní relationship and that's it.
Ẹ farabalẹ̀ fún mi. Fún mi má dà gbogbo ẹrù. Love náà ni everything. So under love náà la kó gbogbo ẹ̀ sí. Tí àwọn à ń béèrè kankan kọ́ ni wọ́n ń sọ ẹ̀.
Oh, okay.
Nǹkan tí èmi try láti sọ ni pé ǹjẹ́ ọ̀rẹ́ wa ń ṣe normal? Mo mí mọ̀ kútúpà kútúpà ẹ̀ṣin dondo kútúpà kútúpà ẹ̀ṣin dondo alpha nípa ẹ̀.
Mo mean pé ohun tó ń gbìyànjú àti sọ, as in ọkọ láya, ṣó ń
Ó tàtẹ̀ kan lọ.
ẹ̀hẹ́n, ṣó ń wọlé tán?
Ah.
As something like this.
Oh, stop! Ah, ah. Ah, wàhálà yín pọ̀. No, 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 no. Ah, ah. Ṣé nǹkan bẹ́ẹ̀ ló yẹ kẹ́ máa sọ ni? Stop, ẹ ti jẹ́ kójú máa tì mí. Okay. Ó lóun ò fẹ́ rush mi. Òun ò fẹ́ jẹ mí níjẹkújẹ. Ó lóun fẹ́ rọra máa yọ mi jẹ ni. Ó ní because nǹkan tó máa jẹ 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 títí títí ọjọ́ ayé òun lèmi. Ó ní so why tó máa fi rush? Pé most importantly, òun máa láì kó ń ja lórí. Kó jẹ́ pé alẹ́ ọjọ́ wedding ló máa báyàwó òun sùn. Ó ní kò matter, ó jẹ́ virgin o kò jẹ́ virgin, lóyún ṣe big deal. Ó ní bòun kàn mọ́ mọ́ like a sign of principle pé alẹ́ ọjọ́ wedding mo kọ́kọ́ fẹ́ báyàwó mi sùn, which is okay. To me, I feel it's fine.
What?
Yeah, it's okay. I think it's fine.
Please not fine. Fine go. Kí ló sọ báyìí? Kí ló ṣe é tó ń ṣe báyìí? Sọ́wọ́n ni ẹni.
No.
Àti táwọn tí wọ́n sí street kí ló ṣe wọ̀? Wọ́n sọ pé I think it's fine níbo. Irú ẹ̀ kì í gbọ́dọ̀ fine o. Ah, kí ló ṣe é? Kúrò ń díẹ̀ o. Kúrò ń di ìdú ọmọdé ló fi ń ṣeré. Ah, alẹ́ ọjọ́ wedding. Ẹ̀rọ àwo làwà yìí tó ń dúró alẹ́ ọjọ́ wedding. Jọ̀ọ́ má bínú, ṣe 1970 làwà ní 1980? 2000 and kìíní kan làwà yìí náà, kí ló ń ṣe é náà? Ah. Ah.
Ìyẹn ò tiẹ̀ dùn mí, òun lè máa mọ̀, ìwọ ni wàá kọ́ lérí, ṣó mọ ọmọ mọ́mì ni. So ìwọ dúró bíi actor, kóun dúró bíi boss, ìwọ pa òun. Boss máa ń lágídí, bọ̀ ìwọ pa.
But train ẹ, train ẹ.
Ìwọ kọ́ tí wọn bá já sí i, àbí ìwọ train ẹ.
Ọmọdé mi ò tètè máa fọ́ ọ̀sẹ̀.
Oh! Force yẹ ikú tó bá gbà kó fún force yẹ, that's it.
Fọ́ọ̀sì ẹ̀, fọ́ọ̀sì ẹ̀.
O ní force wetin?
Oh, tí bá gẹ̀ẹ́tì yín dáadáa, ẹ̀mí pé kí n fẹ́ ara mi, kí n gùn lé.
Ìyá train ẹ̀,
Train ẹ kò understand.
Kí n fi ọwọ́ ara mi, kí n fi fix.
train
Fix
fíìsì ẹ̀, ó nà tí ó bá nà ìwọ nà.
ẹ o túbọ̀
Fọ́ọ̀sì ẹ̀,
Okay.
lágbára Ọlọ́run.
fọ́ọ̀sì ẹ̀,
Ikú tó bá gbà kó fún.
fọ́ọ̀sì ẹ̀.
Ah, kí ló ṣe? No, má lọ bẹ̀yẹn, no, stop now.
Mo ń bẹ́ẹ̀ ṣeré ni náà.
Ẹ jẹ́ ká máa ṣeré lókè báyìí, má káì náà, òun wá ní kó káì. Sí wo eré ẹ̀yẹn lè ju tèmi lọ. Mo ti sọ fún ẹ náà, babes.
Kí ló ń lé nínú tí mò ń ṣe?
Baby, baby, left, love, love. Mo sọ fún ẹ pé tó bá ti dalẹ̀ wedding wa, a lot is gonna go down. Ọdẹ ń bẹ̀rẹ̀ òun gbẹnu sí kìíní ṣe fẹ́ kọrin àbójẹ́ bíi pipe ni. Stop, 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 stop.
No, mo ń bẹ́ẹ̀ ṣeré ni. I mean, okay, you know what? Gbogbo nǹkan tó bá fẹ́ ti díẹ̀ jáde, èmi kan fúnra mi fẹ́ rí. Kí ló wà ní kí n fẹ́ ṣeré?
Nǹkan kan káì, nǹkan kan kí ló ṣe mo ló ń gbẹnu wọ́n bọ́ sí ìlú ní máa ìjọ ìkíni ní ẹgbẹ́nu kí ló ṣe tó ṣe báyìí?
Why enjoy mi ọ̀tọ̀? Ó máa enjoy. I don't want.
Mo ní mi láì nǹkan mo ní mi nǹkan.
Mo dáràn.
Ó yá, padà sàn, padà sàn, padà
Tó ṣe ẹ báyìí.
Wọlé.
Fọ́ọ̀sì mi ni. Padà ṣe kí nìyẹn náà? Kí ló dé tẹ́ Gẹ̀ẹ́sì ṣe báyìí?
Farabalẹ̀ pé àwa tiẹ̀ náà wọ́n dẹ̀ ní iye kan alábàáhùn
Kò ju mẹ́ta lọ.
Ẹ
Àwa tí a jẹ́ inú àtẹ̀yìn àtàrínú tàróde lórí ọ̀rọ̀ ẹ̀, àwa rè ọ̀rẹ́ sọ fún wa kí ló ń ṣe.
Òun rèé.
Kò sí ọ̀rọ̀ tuntun.
Sọ tó ṣe sí tó bá lè ti fọ́ ìṣẹ́ tó bá lè ti bá fún ẹ ní tí bá ṣé mi ní kí n dá padà?
Kí ló dé? Bá dá padà. Ẹ bá dá padà.
Ṣé mi ní kí n dá padà?
Kí ni?
Ok.
Nǹkan ṣe é tí kò bá ṣe é máa bọ̀, máa bọ̀.
Baby, stop.
Dá lóhùn,
Ah, kí ló ah,
Nǹkan ṣe é,
dá lóhùn,
jọba tó má fọwọ́
nǹkan ṣe é,
dá lóhùn, dá lóhùn.
kàn mí jọ, má fọwọ́ kàn mí.
nǹkan ṣe é.
Ó yẹ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ máa lọ, màá ṣe, ẹ máa lọ.
Our God.
Ah, kí ló
Ó ní kẹ́
Our God, our God.
kí ni ẹ lójú wa ni? Ẹ fẹ́ máa lójú wa.
ẹ bọ́ ta lọ.
Kí ni àmà ṣe lójú wa? Ẹ máa rí òyàwó mi.
Àìrọ̀ o.
Ẹ filẹ̀ filẹ̀ filẹ̀, oya
Ó ká jáde.
Ṣé
oya oya,
Ẹ máa lọ, ẹ bọ́ta.
lójú yín ti báwo?
ilẹ̀
Ẹ ní sọ ẹ̀yẹ bọ́ta.
Ẹ bọ́ ta nà.
Àwọn náà ní kẹ́ bọ́ta ṣẹlẹ̀ ẹ̀ sẹ́sà méjì ni. Ẹ fún wa ní private ẹ bọ́ta.
fún wọn lẹ̀, fún wọn lẹ̀, oya
Ẹ máa da gbogbo géèmù rú o.
Ó dàbọ̀. Ẹ àbá ó dàbọ̀, ó dàbọ̀.
oya oya, jẹ́ kó sáré ṣe kíákíá kíákíá.
Ìwọ kò pápá fún tí nǹkan bá ṣe ẹ máa bọ̀.
Kí ló ṣe mí náà?
Oh my God.
Tó ti wá ṣe, tó ti wá ṣe.
Kí ló jẹ́ náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ẹ fẹ́ fọ́ọ̀sì mi fàṣọ? Ṣe ẹ fẹ́ tì mí sórí ẹ̀ ni? Àbí òní gbogbo rárá rárá bá kiri gan? Kí ló ṣẹlẹ̀ gan?
What's the meaning of all this?
Kò sí problem.
Ah, mo ní mi ṣe nǹkan, ṣe ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni. Mo sọ pé mi ò bóbìnrin kankan láṣọṣepọ̀ àlejò wedding mi. Ṣé o lè ti bá ní nǹkan kan sí tẹ́mi àti ọ̀wà padà fẹ́ra wa? Ṣé kí wọ́n gbẹ̀pẹ̀ obìnrin ni? Mo ní mi ò ṣe nǹkan, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni.
David, take it easy.
Ah,
Ó ní point.
Pẹ̀lú nǹkan tó sọ yìí, solution ti wà fún.
This is serious.
Solution ti wà.
Solution yóò lọ àbọ̀.
Ṣó ti ẹ ṣe bí olùwà tó bá fẹ́ wọlé.
Mi ò ṣe ni, mi ò lè ṣe anything. Táwa ṣe wedding, mi ò ṣe kankan, mi ò ní ṣe.
Wò ó jẹ́ ṣàgídí òṣì, ó tó ń darí mọ́lẹ̀ akọ aláǹgbà.
Ah,
Àwọn ọmọ mi ẹ̀ pé wà lánàá.
pé kí ni?
Kí ni wọ́n pè wá fún?
Iná bú wa fún.
Wọ́n ní pé ṣé next month wà okay fún wedding wa?
Kí làwa sọ?
Kí la jẹ sọ?
Ẹ sọ pé next month wà okay.
Tó bá di next month, agbọ́n Ọlọ́run ká fi gbogbo ẹ̀ sí.
Torí kí ni ẹ? Why tẹ máa mú jọ wedding lẹ́yìn mi? Ṣe ayé lẹ́fẹ̀ẹ́ fẹ́ ni ẹ lẹ́fẹ̀ẹ́ fẹ́ ni? Ẹ ṣe máa mú jọ wedding lẹ́yìn mi? Ọjọ́ máa ṣe máa mú lẹ́yìn mi tẹ̀sẹ̀ kí n mọ̀.
Àwọn akọ́kọ́ mú dé àwọn ọmọ ẹ̀ ló mú dé.
Ó tẹ̀ sí da, ó ti kò sí problem. Ó dá mi ò lówó wedding lọ́wọ́, mi ò lówó lọ́wọ́ rárá mi ní kọ̀kọ́ sówó lọ́wọ́.
Ìwọ máa wọrí, wọ́n ti sọ gbogbo everything pé kó má wọrí.
Ìwọ máa ra nǹkan kan, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ làwa
Gbogbo ẹ̀ láti
Sáwọn àná ló wà fún mi.
àwa la máa ṣe.
àwa náà mọ̀ pọ̀ lówó lọ àti sọ fún wọn.
A ti ṣe gbogbo ẹ̀, a ti ṣe gbogbo ẹ̀, má wọrí, má bínú, ṣùgbọ́n gbogbo ohun tó sọ yẹn náà ni ó dáa lágbára next
Kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo tó sọ yẹn náà ló pé kó di next month. Ní sùúrù di next month yẹn, ṣó ti gbọ́?
One month. Ká tó lè ṣe nǹkan kan. Ah. Má dúró.
Alẹ́ ọkọ ìyàwó
Kò lè sí nǹkan kan.
Ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn? Nǹkan tó fẹ́ ṣe nìyẹn?
ẹ ẹ
Ẹ ṣe.
ìgbọ́ ọkọ gbà kó dá padà.
obi obi, ṣé next month ni?
No wàhálà, no wàhálà.
Next month.
Ẹ̀yin lẹ́mú ẹ gbà padà.
Kò sí.
Ẹ lọ máa bá wọ ní suit, ẹ bá ti mọ size mi, ẹ mọ size bàtà mi, ẹ lọ rà á.
Kò lè sí nǹkan kan lálẹ́ àbí? Kò lè sí.
So let me walk you. Àbí kọ́, àbí what do you want to do now?
Kí n máa lọ ni.
Ah, ó kàn máa sùn lásán ni o. Ó máa sùn lásán ni o.
Kí n máa lọ.
Ìwọ ló mọ lẹ́yìn mi, o kó àwọn ọ̀rẹ́ mi sí mi, o fẹ́ kẹ́yìn wá síra wọn. Ẹ ṣe àwọn ló fẹ́ fẹ́ ni?
No.
Àwọn ló fẹ́ dọ̀bálẹ̀ jọ wedding, àwọn ló fẹ́ tó bí ọkọ ìyàwó ni. Ó ṣe máa lọ agree date láìsí pé mo mọ̀ sí. Ẹ wá mú wọn mọ̀, irú notice wo nìyẹn? Irú kí n wọ́n rárá yẹn.
Kò tí ẹ try ẹ.
Track.
You enjoy it.
Ṣoṣo wa kí ló dé?
Ó máa enjoy it.
Báwọn báyẹn, báwọn báyẹn, jẹ́ kó di one month kó wọ́n báyẹn, báwọn báyẹn lálẹ́.
Ó dẹ̀ nà mí jọ.
Ah, olómọdé tó ní gbà.
Ó sàpò ìyà kọ́ bẹ́ẹ̀ ni. Ọmọ tó sọ lẹ́nu ti sàpò ìyà kọ́. Ó sàpò ìyà kọ́. Ẹni tó bá mi kúkú tẹ́, àbọ̀ra ẹ̀ jìgìjìgì. Àbọ̀ra ẹ̀ jìgìjìgì ó kò mọ̀. Ẹni tó bá ta lé ẹ lọ́pọ̀ dájúdájú kò lè ríra lọ́wọ́ gbogbo.
So happy today. I am so grateful. Ó múnú mi dùn léni gan-an. I mean, Àyìndé, Tèmiládé, ó sọ mí dìyàwó ẹ̀. Ah, inú mi dùn.
Baby.
Ìwọ náà mọ̀ wípé nǹkan tí mò ń dúró dè látọjọ́ iná ni. Most especially this night. Oṣù kan, oṣù kan, oṣù kan tó dàbí big deal. Oṣù kan máa ti pé lálẹ́ yìí.
Ó dẹ̀ ti pé báyìí. Baby, you know what? Kọ́kọ́ dìde lọ.
Okay.
Stand up, baby. Olúwafúnmiláyọ̀. Thank you. Ó ṣe tó gbà láti di aya èmi Àyìndé David. And I promise you, baby, you will never regret this. Hmm? Thank you so much.
I love you. I love you so much.
I love you too, baby.
And this really calls for celebration.
Ṣòrí lálẹ́ yìí.
Stop. I got this.
Ewu sí gbogbo eléyìí báyìí.
Ah, kálíjọ́ wa all right ni.
Ah, okay. That one okay.
Ìwọ náà ṣàmọ̀ pátí ń dájọ́ sí tipẹ́tipẹ́. So alẹ́ yìí ẹ́.
No problem.
Gẹ̀ǹgẹ̀ àgbìnà. Kùtùkù àwù. Okay. And I have this. You know, show mom.
For us?
Yeah, mo ní ká ṣùwọ̀n ká jọ wà alright.
Yeah.
Kí gbogbo ẹ lè lọ létò létò.
Mi ò mú owó ilé tó fẹ́ tó dálẹ̀ báyìí.
Ah, ó dáa ṣùwọ̀n. Ah, ah, ṣùwọ̀n once in a while, kò sí kí wọ́n máa ṣe fàájì àgàgà irú alẹ́ báyìí.
Okay o.
It's really, really cause for celebration.
Ara tó fẹ́ dá mi lọ́wọ́ báyìí.
No, ah, àwọn amúnà ni àwọn aṣẹ́ra wa léṣe.
Eh. Oh!
Ah!
Whoa! Whoa!
Yeah! Yeah!
That was scary. That was scary. It's alright. Thank you.
Here you go.
Àwọn bubbles ẹ̀ bóyá pọ̀.
Now, let's celebrate.
Okay, baby. Let's toast to long life, to children surrounding our table, to prosperity, to more and more money, and to peaceful marriage.
Okay. Amen. Amen.
Cheers, baby.
Cheers. Mm-mm. Kí ló dé? Ó ní bó ṣe ń dà?
Mo ah, mo yà, mo sì.
Ṣé kí n bẹ́ẹ̀ bí sí? Ó ń dà, ó ń dà.
Mo dá máa dá o. Ìráyè gbọ́. Kò sí nǹkan kan náà ìgbà gbóhùn.
Ah! Anyway, olùgbọ́ tuntun mo ìmọ̀ mọ̀ wípé iṣẹ́ ara ẹ̀ ó máa jí pépé gan ni.
Ah,
So jẹ́ kí n lọ freshen up, ẹ̀ ọmọ gbogbo makeup ó sweat àtàárọ̀.
no problem. I know, I know, I know.
Ikọ́ ilé iṣẹ́ wọn pé wọn kì í kọ́ jójú náà tá a bá lè jẹ́ ni.
Oh, I know what, baby. Oh, excuse me.
I love you.
I love you too. Bye, baby. Ah. Ọmọ, títí bẹ́ẹ̀ di wàá fẹ́ tó yìí. Ah, tonight's gonna be crazy, right? Yeah. Honestly, I can't wait, baby. No. Yeah. Wow. Ah. Baby. Ah.
Ó ṣetán tí ó parun ní bẹ́ẹ̀ gangan lórí.
Baby, ọ̀gbọ́n wa ṣe máa wá ọ̀bọ tí kàkà lọ.
Bá wí fọ́mọ ènìyàn gbọ́, ọ̀kẹ́rẹ́ borí kòǹkò láwo. Kòǹkò láwo. Ó ti sàpò ìyà kọ́. Kò mọ̀ kò mọ̀ tó sọ lẹ́nu ti sàpò ìyà kọ́. Ó ti sàpò ìyà kọ́.
Nígbà tí wọn náà mọ̀ wípé o ò kí mu alcohol, mo bẹ̀rẹ̀ sí ní dà ó ń dà ó ń dà. Ó ṣe tún. Ṣé ọmọkùnrin dẹ̀ bá iṣẹ́ jẹ́ fún mi lálẹ́? Babe. Ah.
Ah.
Babe. Ah. Anyway, jẹ́ nǹkan báyìí. Ó jẹ́ ká lè dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn ṣá.
Ẹ̀dẹ̀ náà la ó padà dé sí. Torí ọmọ tó mọ́ ya ẹ̀ lójú, òṣì ni yóò tọmọ ọ̀hún pa. Òṣì ni yóò tọmọ. Ó ti sàpò ìyà kọ́. Ó sàpò ìyà kọ́. Tó sọ lẹ́nu ti sàpò ìyà kọ́. Ó sàpò ìyà kọ́.
Ah.
Ó ti sàpò ìyà kọ́.
Fún mi wọ́n ṣe ṣáájú mi jíṣà.
Ẹni tó bá mi kúkú tẹ́, àbúrà ẹ̀jì. Ẹni mi kúkú tẹ́ ara ẹ̀ ló mi o. Orí ọ̀kẹ́rẹ́ kọ̀ọ̀kan láwọn bá wí fọ́mọ ènìyàn gbọ́.
Ah. Mo rẹ́yìn ọ̀tá.
Ọmọ tá a bá ń bá wí
Ìyá yìí gan strong. Bó ti yá sáré dìde báyìí. Ládùúgbò yẹn.
ó ṣetán tí ó
Ah. Ìkanra ni o.
Bẹ́ẹ̀
Gbogbo ẹ ti gbára jọ. Ah. Wọ́n ṣe o. At least àwọn ẹlẹ́nu màrí màá sọ. Ọ̀rẹ́ nìkan. Baby! Ẹ jẹ́ kọ́kọ́ pray náà. Ọlọ́run. Ah.
Ah, ọkọ mi.
Olówó orí mi.
Ẹ ṣé.
A kú ayọ̀ àná.
Àwa nìyẹn.
Ha! Àná yẹ wá.
Ó yẹ wá.
Ó yẹ wá gan-an ni.
Ẹ gan ni ẹ, ó yẹ wá, ó yẹ wá.
Mo dẹ̀ wá gbà ládùúrà wípé lágbára Ọlọ́run gbogbo nǹkan tó máa fi ṣe ọkọ lórí mi, Ọlọ́run máa pèsè fún ẹ.
Àmín, àmín.
Ọmọ lèrè ìgbéyàwó, ọmọ olóríire alálùbáríkà Ọlọ́run máa fi sáàárín wa.
Àmín, àmín.
Ó wá ní wá owó tì.
Àmín, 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 àmín.
Tó bá ṣe ń lù báyìí ló máa máa dùn lágbára Ọlọ́run. In fact, ó yẹ wá God, I'm so happy owó ti pọ̀ jù.
Ó ṣé. Ó ṣé, ìyàwó mi aládùúrà, ó ṣé gan. Ó ṣé, ó ṣé, ó ṣé gan.
And you were so tired yesterday. You slept off. Yes. Mi mọ̀, mo ti gbàgbé pátápátá wípé you are not used to alcoholic drink. Bí mo ṣe lọ fún ẹ lákòókò nìyẹn. Darling, tó bá rí bó ṣe sùn, ó sùn lọ pátápátá ni. By the time tí wọ́n fi bọ́ta láti bathroom báyìí, mo ti rí tó ti wó kalẹ̀. Àbí ẹ̀ máa rí Àyìndé mi bó ṣe kú lọ sórí bed just because of alcoholic drink. Pẹ̀lú gbogbo ẹnu ẹ, tó bá dalẹ̀ ìgbéyàwó wa báyìí, bí ṣe máa rún ẹ ni mo máa máa lọ ẹ, ni mo máa máa fún ẹ. At the end of the day, o mu ọtí, o ò dẹ̀ lè ṣe kankan. You slept off like a baby. I'm so sorry. Next time, mi ò ní fẹ́ lọ́tí mọ́. Mo ti mọ̀ ń sìn. I'm so, so sorry. I'm so sorry.
Ee, ẹ gbà mí.
Your food is breakfast.
Yeah, breakfast. Breakfast. Mo sùn lọ àbí?
Absolutely. Ó sùn bí baby. It's ready. Tea or coffee?
Yeah, coffee. Anyone?
Ẹni tó bá mi kúkú tẹ́, àbọ̀ra ẹ̀ jìgìjìgì. Àbọ̀ra ẹ̀ jìgìjìgì ó kò mọ̀. Ẹni tó bá ẹ lọ́pọ̀.
What?
Mo ní àná mo mu alcohol. Mo dẹ̀ sùn lọ.
Gidi gan.
Gbogbo ojúṣe mi àti nǹkan tí ó yẹ kí n ṣe lánàá yẹn mi ò rí ṣe.
Ó dẹ̀ dùn mí.
Èní báyìí sì mi ò dẹ̀ wá mu alcohol. So màá fẹ́ kí èmi àti ẹ ká jọ lọ sókè. Gbogbo nǹkan tí ò ṣe é lánàá á ṣe é lénìí o.
Ah!
Ó wo dáadáa lẹ́sẹ̀ méjì di mẹ́ta.
Ah!
Baby, jẹ́ á lọ. Dìde, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Wá lọ jẹ ìyà tó jẹ lánàá.
I'm shy.
Of what? Kí ni?
Ẹsẹ̀ tó dín mẹ́ta náà ni.
Ó dájú á fún ẹ ló jẹ á fún ẹ lé. Nǹkan tó lè fún ẹ ló fẹ́ lọ gbà lókè.
Really?
Ó ṣú ọ̀ máa jẹ. Jẹ́ ká lọ, baby mi.
No, are you for real?
I'm for real, honey. I'm for real.
O ti jẹun ti yó.
Ó ti ní energy àti nà ẹ́. Mo fẹ́ lọ wọ́n nǹkan jẹ.
Hold on. Hold on. Hello.
Gbà kọ́ yẹn tán kó bá mi lókè.
Okay. Ẹ ṣé o, ẹ ṣé gan ni, ẹ ṣé wọn àná àdúpẹ́. Báwo ni? I'm so good. Thank you so much. Ẹ ṣé gan ni, ẹ kú àbàṣe. I'm really, really grateful. Èrè akárí lágbára Ọlọ́run.
Àrí báyìí ṣe máa gbádùn rẹ̀ bí èwo ṣe ń gbádùn sìgá. Ó yá, àtúnfẹ́ gbádùn rẹ̀. Àmọ́ ní ìjẹ̀bi láti bẹ̀rẹ̀ o. Ó yá. Máa bọ̀. Bàbá wa. Ẹ ó yá yìí lẹ̀ yìí lẹ̀.
Yes, we had fun. We had fun. A dúpẹ́ fọ́lọ́run. A dúpẹ́ fọ́lọ́run. Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé gan ni. Ẹ̀hún náà wà round, ó wà lókè.
Àsùnpọ̀pọ̀ ti fọ́. Sọ́ọ̀rí gbogbo wa yìí àtiwọ́ lájọ́ ìrìn àjò ayé rẹ̀ o.
Agbó dàbọ̀ jàre, ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù. Ṣé bọ́n ṣe máa ń pẹ́ lórí fóònù pẹ̀lẹ́ tó ẹ̀ṣẹ̀ ṣe wedding tán lánàá nìyẹn. Jọjọjọjọ dàbọ̀. Màá pè é later, màá pè é later, right. Darling, I'm coming. Ah, kí ló ṣẹlẹ̀? Babe, babe, kí ló ṣe é? Ṣé wà okay? I'm here. Kí ló tó ń dún báyìí? Ah, babe, you love what? Kí ló ń ṣe? What is wrong with you? Kí ló ń ṣe ẹ́? Ó lè ṣílẹ̀kùn yìí. Open this door.
Ti sú mi. I'm tired. In fact, I'm fed up. Kódà náà.
Ǹjẹ́ máa wo nǹkan tẹ̀mí fúnra mi ń sọ lélẹ̀. Mo ń sọ pẹ̀lú Razak kó tó di pọ́rọ̀ yìí máa fẹ́ jù báyìí. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí yìí, èmi tí mo bẹ̀ sọ̀rọ̀ yìí, mi ò gbọ́ rí nínú ìwé ìtàn wípé ó bá obìnrin náà jọṣepọ̀ rí. Mi ì tí ì gbọ́ rí rárá. Bébì, ṣé o notice kankan pé bí a bí pé ká má bá mi kà yín sọ náà, ṣé kìí ṣe pé òkòbó lọrin wa?
Òkòbó kẹ̀. Kò ń ṣòkòbó o. Kò ń ṣòkòbó rárá sí rárá. Òòṣà máa ń jáde náà. Òòṣà máa ń jáde tó máa ń gbéra gidi tèmi gangan fúnra mi máa ń filẹ̀. Yes. Ah.
So òòṣà ọ̀rẹ́ wa máa ń jáde. Obìnrin tiẹ̀ náà dẹ̀ máa ń fojú rí orò ẹ̀.
Ah, mo ń fojú rí o. Mo ń fojú rí dáadáa láì mọye ìgbà. But the problem is tó bá ṣàti wá dórí tèmi báyìí, òun ni gbogbo ẹ̀ máa ń dàrú. Why? Ah, ṣebí tó bá rí mi ló yẹ kó máa yọ̀ mọ́ mi, ló yẹ kó máa bá mi ṣeré. Àsìkò tó bá rí mi yẹn gangan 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 ni gbogbo ẹ̀ máa dàrú. Ah, ó ti sú mi. Ah, èmi ò mọ̀ pé gbogbo orúkọ báyìí lè fẹ́ kó mi sí o. Ah, bẹ́ẹ̀ pé kàlẹ́ ṣe fún mi ni now. Ìkọ́ tẹ́ ṣe fún mi ò dáa. Kò dáa, kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Ó ti sú mi, I'm fed up. Ah, kò easy náà látọjọ́ yìí. Ara ò kí ń ṣòkúta.
Ní sùúrù.
I am ah ah
Farabalẹ̀, farabalẹ̀, má bínú, má bínú, má rò bẹ́ẹ̀ rárá, má rò bẹ́ẹ̀ rárá.
ah látọjọ́ yìí. Ah,
Mo ní suggestion.
láti mi ni máa lọ ṣiṣẹ́ kó ṣe kí n máa lọ ṣe ṣìnà káàkiri.
Ẹ bá lè tẹ̀lé àìdá yìí. Baby, èmi báwo pé bí a kò pe mọ́mì ọ̀rẹ́ wa, mọ́mì David, because kò sí àwọn ìyá yẹn láyé tó máa fẹ́ gbọ́ pé àwọn lọ́mọ ọmọ àwọn ò lè ta. Ó máa ń rí bákan bákan ní ara wọn.
No, no, ah, mi ò lè sọrú ẹ o. Ẹ kí n lọ sórúkọ bẹ́ẹ̀ fún mọ́mí David, ìyá àgbà Jésù. Ah, wọ́n wà religious ju gbogbo yẹn lọ. I can't. Mi lè sọ o. Kọ̀ọ̀rọ̀ kí n sọ fáwọn, ó bẹ́tà kí n rọra pé mọ́mí tèmi kí n ṣàlàyé fún wọn.
Ẹ kò sí problem. Tí kò bá jẹ́ mọ́mì David, á jẹ́ mọ́mì fún mi. Mọ́mì is mọ́mì. You understand? Ṣáà sọ fún mọ́mì kan. Tó bá yẹ mọ́mì ẹ̀ náà ló sọ fún, kò sí problem. Mọ́mì tiẹ̀ náà ò lè fẹ́ kó wà nílé ọkọ, kó má gbádùn ọkọ débi tó máa bímọ. Ah, má jáde sí.
Yẹlẹ, how are you?
Fine, ma.
Are you okay?
Yes, ma.
You look so cute and beautiful.
Thank you, ma.
Ah, ah. You're such a grown-up girl. Ah, ah. Hey, ọ̀rẹ́, kó tójú ẹ o. Ọlọ́run á wò, Ọlọ́run á dà sí i.
Ó ṣe o.
Á tún lọ́wọ́ rí lẹ́yìn jù báyìí lọ.
Àmín, àmín.
Ó máa ti try gan. Àbí òrí yẹlé pé ó ti fẹ́ ga tó ẹ lọ́rùn ni.
Àbí?
Wow, that's good.
Ó ṣe o. Ó tí ẹ gbé yẹn tì. Ìyẹn kọ́ ni mo bá wá. Nǹkan tí mo má sọ fún mi pé nǹkan tó ń sọ fún mi lórí fóònù yẹn pé òótọ́ ni o.
Ah, òótọ́ ni o. Kí n má sọ pé òótọ́ kọ́ ni kí ni. Òótọ́ ni bí mo ṣe ń kópa látọjọ́ yẹn.
Lóòótọ́.
Yes.
Ẹ ò ṣe sọ fún mọ́mì ẹ̀ ń gbà náà.
Mọ́mì mi. Mọ́mì mi.
Ẹ nà án.
Mo ti sọ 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 sọ. Orin kan ló ń kọ fún mi lójoojúmọ́. Wọ́n á ní ẹ pẹ́pẹ́ sí o. Ilé ọkọ obìnrin lobìnrin jókòó sí. Gbogbo nǹkan tójú yẹn bá dẹ̀rìn ilé ọkọ ẹ̀ ṣe ló ń faradà. Kí n bẹ̀rẹ̀ sí ní faradà láìpẹ́ láì jìnnà nǹkan máa yàtọ̀.
Hey, ó dá ń gbà náà. Ẹ sọ fún ìyá ọkọ ẹ̀ ń gbà náà.
Ilé ọkọ mi.
Yes now.
Ah! Láíláí ojúbọ̀rọ̀ jẹ.
Ah ah, kí ló dé?
Irọ́ o. Àyè mi lè sọ irú ẹ̀ o. Kí n lọ sọ orúkọ bẹ́yẹn fún ìyá ọkọ mi.
Ẹni ẹ nà án.
Ah! Wọ́n máa ń ṣe ni mò ń rojú ọmọ àwọn káàkiri mi ìfẹ́ wàhálà.
Rojọ́ kiri.
Ẹ̀ nà.
Ọmọ wọn. Wọ́n á dẹ̀ máa lajú sílẹ̀. Ayé ọmọ wọn máa bàjẹ́ láéláé. Àwọn ni wàá sọ fún. Wọn ò lè máa wọ ọmọ wọn ràn kí ìyá máa jẹ́ tàbí kí nǹkan tí ò dáa kó máa ṣe. Abiyamọ làwọn náà, wọ́n máa understand. Àwọn ni wàá sọ fún o.
Wọ́n á bá wa wá solution.
Bẹ́ẹ̀ ni àwọn ni wàá sọ fún.
Ẹ ǹlẹ́ o, Mr. David, action man. Ó ṣe jẹ́wọ́ ọ̀bùn kan daṣọ̀rọ̀ ẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní ọwọ́ tó bá ń dunni, èèyàn kì í fi sábẹ́ aṣọ o.
Mommy, ọ̀rọ̀ yín ò yé mi o, mi ò understand at all.
Kò tí ì yé. Ṣé bí wọ́n ní téèyàn bá ti ready, kò kí ń ready. Jọ kí ló dé tó fi fẹ́yàwó sílé tí o ò súnmọ́? Ara ẹ̀ rèé o. Jọ tí ọmọ yẹn bá wá ń káàkiri àdúgbò tó kàn ń lọ ṣèranù káàkiri, kí la fẹ́ sọ?
Tó bá yẹ ìwà n'obìnrin ṣèranù káàkiri. Nígbà tó wọ́n tó wà nílé tó jókòó tí tó ráyè títí ẹ̀, tó jẹ́ pé wàá kàn jáde, wàá kàn lọ mọtí, jọ sọ ìṣòro ẹ fún mi.
Mọ́mí, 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 mọ́mí.
Mo fẹ́ rí fún mi náà.
Fún mi ló fẹjọ́ yẹn sùn yá bí?
Òun ni.
Òun ló wá rojọ́ yẹn fún yín. Ah, kí lóbìnrin tún fẹ́? Daddy ti sọ̀rọ̀ tán náà. Ti sọ̀rọ̀ tán, ti ní kò sí bí wọ́n ṣe lè tóbìnrin lọ́rùn. Kò sọgbọ́n tó fẹ́ dára yóò lè tóbìnrin lọ́rùn.
Jọ, ṣé nǹkan tí à ń sọ yẹn, kí ni ọ̀rọ̀ tó ń sọ yẹn, kí ló fi bára wọn mu?
Ẹ jọ̀ọ́, kí lòun tún fẹ́? Mọ́mí, kí lòun tún fẹ́ tí mi ò ṣe fún? Ṣé nígbà tí bá para mi lórí ni? Adéta ìdí ẹjọ́ sí oní pé mo mu tí mo sùn, mi ò ṣojúṣe mi. Immediately ń bẹ̀ mo dẹ̀ bí ẹran sókè, kò sí nǹkan tí mi ò fojú ẹ̀ rí tán. Pípa lókùn tí mi ò pa, bí mo ṣe ń là ni mò ń wo, kí ló tún fẹ́? Ẹ kí ni nǹkan tó tún fẹ́ tí mi ò ṣe fún ẹ? Kí ló fẹ́ tí mi kì í ṣe fún ẹ? Ṣé kí n para mi lé lórí ni?
Ṣé bí mi mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣé mi ló ń pariwo lé lórí àbí fún mi?
Ẹ má bínú mà. Ọ̀sán òru kò sígbà tó kò ní tí mi dá ẹ lóhùn. Bí kò kú lè máa fẹ́ ṣe ńlá wa.
Ẹ ṣé o fẹ́ gbọ́?
Ah, kí ló tún wá fẹ́ náà? Ó máa gbọ́dọ̀ wá sọ o.
Èyí.
Ẹ pé bọ́dà kó wá sọ lójú mi. Come and face me and say it. Nǹkan tó bá fẹ́ tí mi ṣe fún ẹ.
Ṣé kí n máa lọ? Ṣé kí n dìde kí n máa lọ?
Fẹ́ gbà mí ni.
Ẹ dúró ná. Ẹ ṣé ẹ̀yin méjèèjì fẹ́ sọ mí di wèrè ni?
Òun ló fẹ́ ya wèrè yẹn, ò ní ya wèrè. Òun ló fẹ́ ya wèrè mọ́ yín lọ́wọ́. Nǹkan tó wá fẹjọ́ mi sùn yín fún kò yé mi. Kò sígbà tó pè mí tí mi dá lóhùn.
Ẹ ọ̀dà.
Mọ́mí mi lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín ni. Bí pa nìkan lókùn tí mi lè pa fún mi tàwa tó di pápá. Mo máa ń ṣe bẹ́ẹ̀ ni pé tí bá bá fún mi ṣe tó máa ń rẹ̀ mí ni mà.
Ọmọ ti gbọ́. Ṣé bọ́rọ̀ tó ń sọ yìí náà ni? Àmọ́ ẹ̀yin méjèèjì, ta ló ń parọ́ nú ẹ̀yin méjèèjì?
Òun ló parọ́. And I swear with God I have. Ó máa padà sọ̀rọ̀ yẹn sọ. Ojú ẹ̀ máa rí nǹkan tó wá yẹn. Kí ló dé, kí ló tún fẹ́?
Ṣé mo lè sọ̀rọ̀?
Mọ́mí, mo gbọ́ yín.
Ẹ ò ní sùúrù. Ọ̀rọ̀ tó ń sọ yìí ó dà pé ẹ fẹ́ sọ mí di wèrè. Torí bí tóbìnrin ti ń enjoy ọkọ ẹ̀. Ẹ jóná, obìnrin wo ló máa sọ pé nǹkan tọkùnrin yẹn ṣe fún òun kò tẹ́hun lọ́rùn?
Àwọn ti yé mi. Nǹkan tẹ́ ẹ̀ sọ ti yé mi. Fún mi tí ń rìnrìn kun rẹ̀. Ó ti ń tọ́ méjì wò ní mọ́mí. Tí fún mi ò bá tọ́ méjì wò, kò ní sọ pé kò tẹ̀hún lọ́rùn. Kí ló tẹ̀ mi ò complain nípa ẹ̀? Ojú kan báyìí làdá mi ní. Fún mi tí ó ti ń rìn kun rẹ̀ àbí? Ìwọ tí ń ṣe òṣì nínú ilé mi.
Panumọ́ wọn gbọ́gbọ́n mọ̀ bí ẹ sọ̀rọ̀ ni.
Ah! Mo ń gbọ́ yín mọ́mí, ẹ má bínú.
Ẹ ṣé orí mi tọrọ gbére. Ó dà ní pé ọ̀rọ̀ yín ti ń fẹ́ yé mi. Because ẹ lè jẹ́ kémi ya wèrè. Nígbà tí wọ́n sọ pé bákan ni, tí fún mi náà sọ pé bákan ni, tí mo dẹ̀ ń béèrè lọ́wọ́ ọ̀wọ́ tó jọ́ ọmọ bíbí inú mi tó sọ fún mi pé kò rí bẹ́ẹ̀, aláṣẹ ló máa wà ti ṣàrẹ̀.
Kó wá fèsì.
Ó dà pé ó ti yé mi.
Kó kọjú sí mi kó sọ.
Torí mi ò mọ ẹni tó ń parọ́ náà méjèèjì. Mo ti tí mo dẹ̀ tí mo rí lọ́wọ́lọ́wọ́ yìí, ó dà pé ọ̀rọ̀ yẹn ti ń yé mi. Ó ti ń yé mi, ó ti ń yé mi.
Ah, ò lè kè ṣá. Mo mọ̀ pé o ní interest ní ọ̀rọ̀ yẹn nígbà tí mo ti bẹ̀rẹ̀.
Bó ṣe ní interest. Èké bíi ti báwo, ìwọ náà sọ ọ̀rọ̀ tó dùn báyìí, ó sọ fún mi lọ. Ó wá débi tí mo máa ti enjoy, tí màá ti gbá àwọn kan tó ṣe kókó ń bẹ̀, ó wá stop olóòsàn ọmọ kíni. Go jọ continue.
Alright, jọ̀ọ́ má bínú. Kí ló lè fà kọkùnrin perform láti alẹ́ mọ̀jú kó bóbìnrin ṣeré gan-an? Kọkùnrin ṣe eré tó tó yẹn, kóbìnrin wá jí láàárọ̀ ọjọ́ kejì kó ní ọkùnrin yẹn ò fọkàn. Kílẹ̀ tún mọ́ kó tún jọ ṣeré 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 kó tún jọ wọlé kó tún bẹ̀rẹ̀ sí ní complain pé ọkọ wọn ò súnmọ́ òun. Kí ló lè fà?
Ó possible, but lọ́nà méjì ni o.
Okay.
One, ó ṣeé ṣe kó jẹ́ pé ọkùnrin yẹn ò good. I mean pé kò good lórí bed.
Okay.
Bóyá kò mọ bó ṣe ń ṣeré, tó máa bá ṣeré lọ́tùn lósì, bóyá kò mọ yẹn ṣe. Or the second one, kó jẹ́ wípé lady yẹn ò like bọ̀bọ̀ yẹn. Ẹ̀yẹn yẹn tún máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Because sórí tó bá yẹ pé àwọn obìnrin I like ọkùnrin, tá a bá wà láàárín àwọn èèyàn, a ní fẹ́ kó mọ̀ pé bóyá à ń date ẹni yẹn. She understand? A máa pretend ní wípé ẹ bá ní, "No, I'm not dating. No, mi mọ̀ rí, ó kàn toast mi lásán ni mi ìdẹ́gbà fún." A máa ṣe oríṣiríṣi àwọn nǹkan tẹ́pẹ́ wá fi wò pé no, ó possible kó má date bọ̀bọ̀ yẹn lóòótọ́. A dẹ̀ ń fẹ́ lójú méjèèjì, ó dẹ̀ ń kó fún wa gidigidi gan. So ó possible pé ó rí bẹ́ẹ̀. Ìkan ní méjèèjì ni. Either kó má mèrè ṣe or kó má like ẹ̀.
Ìkan ni màá mú because the second one tó sọ pé kò love ẹ̀ yẹn, no. Obviously wọ́n love ara wọn. Even baby yẹn love ẹ̀ ju ọ̀rẹ́ mi lọ because fún mi love David dáadáa.
Are you sure?
Ah ah, obviously, because èmi wà nù relationship wọn yẹn ju anybody lọ.
Love ẹ̀. Ẹ pẹ̀lú bó ṣe rí, tó bá jẹ́ pé lóòótọ́ ló love ọ̀rẹ́ yẹn, definitely ọ̀rẹ́ yẹn kò good lórí bed nìyẹn.
A jẹ́ pé ọ̀rẹ́ mi ò gùdù nìyẹn.
Of course.
Kò kí bẹ́ẹ̀ mi ṣe máa ń.
Because àwọn obìnrin máa ń like àwọn ọkùnrin tó máa gbá wa síbí, tó máa gbá wa sọ́hùn, tó máa ṣe wá jàkàjàkà, tó máa ṣe wá sẹ́ni tára tó wo tẹ́tẹ̀ tó máa fúyẹ́ lọ́wọ́ kan kó tó máa ń like nìyẹn. But ọkùnrin bá ti ń dùn ara rẹ̀ lórí bẹ́ẹ̀dì, ó ti ní problem pẹ̀lú obìnrin.
Wàá ṣeré ẹ ọmọ pé yẹn ni oúnjẹ kí wọ́n gan kú lọ́dọ̀ mi.
Mo máa rógò kẹ́ ìwọ náà máa ṣe mi tòótọ́.
Ọ tí n bá mú ẹ, ọ mọ bí mo ṣe máa ń ṣe ẹ.
Ìwọ kẹ kí ni?
Ọ nìṣó lókè, nìṣó lókè mi ṣeré.
Ìwọ kí ló ṣẹlẹ̀? Ní kí ni?
Ìta sọ mi gan ti tó.
Mo máa tún pa ẹ́ ń gbé ìsìn, kí ló ṣe?
Èmi ni wọ́n wá ń gbé.
Ó mọ̀.
Kí ni gbogbo ilé tó ń gbọ́n pọ̀, tó ń jí pọ̀, tó ń mí pọ̀? Kí ni gbogbo ilé tó ń gbé kiri báyìí torí Ọlọ́run? What's all this?
David, David, why are you talking like this? Why?
Talking like how?
You know you need it.
Need what?
You need it so badly.
Kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé mo lárùn burúkú kan lára náà? Why you sound as if I need it? Kí ni mo need ẹ̀ fún?
Àrùn burúkú ni tó bá mọ̀. Jọ́ nítorí Ọlọ́run. Èmi ló ń kó bá o. Má kó bá mi. Má kó bá mi. Mi ń ṣe ẹni tó ń wò ta náà. Má sọ mí dídàkudà. Má sọ mí ní tó máa wò yìí wò yìí wò yìí wò yìí wò yìí. Wọ́n gan bó ṣe wọ́n ti tó fún mi.
Listen, listen, listen. I don't know so many things. But one thing tí mo mọ̀ in life is love is terrible.
It is.
Tí o bá sì ti fẹ́ ni, what's all this na? Kí ni gbogbo ilé tó fi ń lọ mí now? For love's sake, mú fúnra rẹ̀.
Gbogbo àgbà kí n máa kọ́ mú ni o, kọ́ mú ni o, kí ló dé?
Máa bù má tún máa.
Okay. Ẹ kí ni?
Ẹ́ kí rèé?
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan náà?
Adúrú eléyìí.
Kò sí.
Fún mi, ṣé bẹ́ẹ̀ làrùn mi pọ̀ sí ni?
Dàlú.
Ṣé bẹ́ẹ̀ ni disease yẹn pọ̀ lára mi tó ni tó wá fún mi ládùúró eléyìí mu?
Okay, bá ń bínú ṣáà mú jọ mú.
Ó máa múnú ẹ o.
Máa mú bẹ́ẹ̀.
Àjọ mú ní o.
Okay, àjọ mú, àjọ mú. Ọmọ Kẹ́mi ò ní problem náà, but àjọ mú.
Ta ló wá ní problem?
Okay.
Overdose lè tó fún mi mu yín náà o.
Okay, ṣáà tí ẹ̀ mú ná.
Ah.
Please, jọ now.
Má mi jẹ.
Between láàrin ìdí àti àjọmẹ́ tó ní problem. Da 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 da. Da sọ̀n da sọ̀n da sọ̀n da sọ̀n.
Ah.
Kò strong bẹ́ẹ̀ yẹn. Eh? Okay.
Ṣé pọ̀ ló mú ni tó ń gbìn?
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Exactly.
Ìwọ náà mú yòókù, yòókù.
Kò sí wàhálà.
Yìí!
Ah, má jẹ́ ká ṣe ń gbé kí ló dé síbí báyìí? Ah, no, no, no. Jẹ́ ká lọ sí
Bàbá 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 ṣe kòkè. Bàbá bàbá ẹ́ ok.
ẹ jẹ́ ká lọ lọ sí jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Àgọ́ ní sùúrù. Ah, okay, má bọ̀, bọ́ ṣáà má bọ̀, má bọ̀, má bọ̀.
Àrí bá a ṣe máa gbádùn rẹ̀ bí èwo ṣe ń gbádùn sìgá. Ó yá, àtúnfẹ́ gbádùn. Àmọ́ ní ìjẹ̀bi láti bẹ̀rẹ̀ o. Ọ̀kadà
Ká ló ṣílẹ̀kùn? Ká ló ṣílẹ̀kùn?
máa bọ̀. Bàbá wa. Ẹ̀ ó yá kì í lẹ̀ kì í.
What are you doing? Open this door! Open this door!
Ayé dàgbàrá odò.
Wọ́n lè ṣílẹ̀kùn yìí. Open this door!
Ayé ṣe kan ìyẹn wẹ̀wù ẹ̀jẹ̀. Ayédòbìrín pọ̀, ayédọ̀dájú. Ó dòbìrín pọ̀. Àánú ayé ti fọ́, àánú ti rọ kókó dẹ́yìn bọ̀. Dájúdájú Ọlọ́run ò ṣe bí ènìyàn ní kábẹ́ o. Ayédòkun ènìyàn dọ̀sà, owó yanrìn lọ́wọ́ gẹ́rẹ́rẹ́. Alájà ti sọlẹ̀ dẹ̀kan, amọ̀kòkò sọlẹ̀ dámọ̀. Ayé dàgbà.
Ó ṣe mí, ó dẹ̀ dùn mí. Nítorí pé látìgbà tí ọmọ mi ti mú ẹ wá sọ́dọ̀ mi, mi ò ṣe ẹ́ gẹ́gẹ́ bíi pé ọmọ ọ̀tá, mo ń ṣe ẹ́ gẹ́gẹ́ bíi pé ọmọ mi náà nìwọ náà.
Àbí ìwà mi yàtọ̀ sí pé bí mo ṣe ń hùwà sọmọ mi náà mo ṣe ń hùwà sí ẹ? Ṣó yàtọ̀ ni?
Rárá mà.
Ṣó dáa kí nǹkan kan máa ṣe ọmọ mi kó má tiẹ̀ lè sọ fún mi rárá? Tí ìbáyé pọpẹ́lọpẹ́ ìyàwó ẹ̀ tó wá sọ fún mi tó dẹ̀ ní ó mọ̀ ń pa ẹ̀. Ah, kò dáa o. Ó dùn mí gan-an. Olúmídé, torí pé mi ò lè fi ẹ́ sínú, òun ló jẹ́ kí n ránṣẹ́ pè ẹ́ pé kó wá rí mi.
Àmọ́ mi, nígbà tí ẹ jàjà sọ nǹkan tí ó ń dùn yín lọ́kàn gangan, ìgbà yẹn lọ́kàn mi tó balẹ̀. Mi ò mọ nǹkan tí ẹ kọ́kọ́ ní mo fi ṣẹ̀yìn mà, but ó ti yé mi, mo ti understand by. Mọ́mí, ṣe rí ọ̀rọ̀ David, ó sú èmi gan fúnra mi. Ó sú gbogbo àwa ọ̀rẹ́ ẹ̀, kò yẹ ní kankan nu wa mà. I understand kí ló ń really ṣẹlẹ̀ gangan. Mọ́mí, kò yé mi náà mọ́.
Olúmídé, mo dẹ̀ gbìyànjú o. Nígbà tí ìyàwó ẹ̀ ti sọ fún mi, lèmi náà ti kọjá sọ́dọ̀ àwọn alágbo. Mo ti ṣa àgbo yẹn lóríṣiríṣi. Mo ṣe jẹ̀dí, mo ṣọ̀pá ẹ̀yìn, mo ṣọ̀pá wájú, oríṣiríṣi nǹkan tí àwọn alágbo ọmọ yẹn ní kí n ṣe, wo ni mo ṣe fún un.
Mọ́mí.
Àmọ́ ìyàwó ẹ̀ sọ fún mi pé bákan náà ni. Olúmídé gbà mí. Ó dìde mọ̀ pé mi ì mọ̀bì kankan. Ojú tèmi fi ń wo ojú àgbàlagbà kí n kàn wo títì ni. Ẹ̀yin ọmọ ọ̀sìn náà lẹ mọ ara yín tọ́jú.
Ẹ mọ́mí, ṣe rí gbogbo ilé ìtẹ̀sọ yẹn, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ o.
Ẹ́
David náà sọ̀rọ̀ ń pẹ̀ yìí. Wọ́n ní tá a bá pèrè akọni a gbọ́dọ̀ fi dà lálẹ́ kráńkà.
ó lè tó yẹn.
Mọ́mí, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa David, ọ̀rọ̀ David ò sí ní level àwọn tó ń lo oògùn jẹ̀dí àbáwọn tó ń lo ọ̀pá ẹ̀yìn. Esma, kódà ọ̀rọ̀ ẹ̀ ò sí nínú àwọn tó ń lo oògùn dákọ́lẹ̀ rárá rárá. Kí lẹ fi ń ṣeré bí ọmọ ìjọ? Mọ́mí, Ọlọ́run sọ wípé ọjọ́ ọ̀rọ̀ tó lónìí ni o. Mo tí mo fi ṣe fẹ́ sọ fún yín. Àgbàlagbà lẹ́yìn, ó yẹ kọ́rọ̀ yẹn ti yé yín pé wọ́n tẹ́rù bá kọlẹ̀ tó bá kọ òkè, ó tún níbi kan tó ń gbé sí o. Mọ́mí, ẹ tẹ́sẹ̀ lẹ́ bọ̀, ẹ jáde kankan lórí ọ̀rọ̀ ẹ straight, ẹ jáde straight, ẹ jáde tán pátápátá.
Tí n bá gbọ́ ẹyẹ dáadáa,
Ẹsẹ̀ ilẹ̀ kẹ ẹ ti gẹ̀ẹ́tì, ẹ ti gẹ̀ẹ́tì ẹ jù. Ó ti yé mi. Ẹ ní fojú sunkún ọmọ, ìṣù ọmọ àjìnà fún yín jẹ mọ́. Ẹ rà mà.
Ọgbọ̀n ọgbọ̀n ni wọ́n ń rọkọ́, gbọ̀ngbọ̀ngbọ̀n ńlá radà. Déjìdà déjìdà ńlá ra gógó dẹ́. Adéwábẹ́níyàn ó ń bọ́ ọkàn fẹ́nìyàn ńgbà tí wọn ò jẹ́ kọ́mọ èèyàn ó sinmi. Ẹjẹ́ èèyàn ò sinmi. Ẹ̀yin ènìyàn, ẹjẹ́ èèyàn ò sinmi. Ènìyàn là pẹ̀yìn ìyá mi. Ẹ̀yin ènìyàn, ẹjẹ́ èèyàn ò sinmi. Èèyàn là pọ́mọ èèyàn. Ẹ̀yin ènìyàn, ẹjẹ́ èèyàn ò sinmi. Ìyá ọmọ,
bàbá,
ara ti fún mi náà. Ara fún mi náà. Ẹ wò mí, torí rẹ̀ mo ṣe ní kẹ́ ẹ lọ yí aṣọ tẹ́ ẹ wọ̀ yìí sódì. Torí bí gbogbo ni wọ́n wà. Kó má bàa di pé gbogbo ohun tá a bá sọ báyìí, iná jáde àpò ẹ̀ lásán sí. Kó má máa gbọ́. Ẹ wò mí, àwọn ayé ní bẹ nídìí ọ̀rọ̀ ọmọ yín. Àwọn ayé ní dàlámù.
I understand nǹkan.
Ó láwọn ayé ní bẹ nídìí ọ̀rọ̀ ọmọ yín.
Ẹ bá mi pa wọ́n dànù, àmì ẹ waste wọn. Kó fi ọmọ mi lọ́rùn sílẹ̀, kó rójú ṣe ilé ayé ẹ̀ náà.
Ó ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé ẹ rọ́rọ̀ àyẹn alákọ̀wé yìí? Ah! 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 Ká bá wọn, ká waste wọn dànù.
Ẹ pa wọ́n dànù.
Ká pa wọ́n dànù.
Bẹ́ẹ̀ ni.
Wọn yìí pa yé. Ẹ̀yin ríbi tí wọ́n ti pa yé rí. Ah! Á máa tù wọ́n ní.
Ẹ
Kábíyèsí. Ẹ̀yin ìyá mi, arúgbó aṣọ má balẹ̀. Ah!
bàbá, ẹ tó bá jẹ́ pé solution náà ni pé ká tù wọ́n.
Á tù wọ́n ní o.
Ẹ bá mi tù wọ́n kí wọ́n jáwọ́ kúrò lọ́rọ̀ ọmọ mi, kọ́mọ mi ráyè ṣe láìbẹ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀.
Èmi ò mọ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀. Sálù mí ń sálù ẹ́. Lómi agbádá ń sálura wọn lòǹjó lòǹjó. Adéwábúlá wọnú kan tó máa másálà ṣẹ́ bọ́. Mo já òòṣà, mo másálà ṣẹ́ bọ́. À! Ẹ wò mí.
Ṣé rí ohun tí ọmọ yín yóò ṣe? Ọmọ yín tẹ́ ẹ torí rẹ̀ wá yìí.
My son. Ọmọ mi gangan.
Ọmọ yín yóò wá gbéra. Yóò lọ sí ọjà mẹ́ta.
Ah.
Yóò lọ ra àsálà lọ́nà mẹ́ta. Ṣé ẹ mọ àsálà?
Mo mọ̀ tó máa ń jẹ yẹn.
Àwùsá.
Mo mọ̀ dáadáa.
Ẹ wá ń gbọ́ dáadáa o. Ọjà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó lọ lọ́jọ́ kan náà sì ni.
Ọjà mẹ́ta.
Bọ́ bá lọ sọ́jà tèyí, yóò ra àsálà ilé kan. Kò gbọ́dọ̀ jù báun lọ.
Tí wọ́n máa ń lé ní kọ̀ọ̀kan báyìí.
Yóò tún kúrò ńbẹ̀, yóò lọ sọ́jà tọ̀hún. Yóò tún ra àsálà ilé kan. Ó di mélòó?
Ó di méjì.
Yóò tún fọjà òun lẹ̀, yóò tún lọ sọ́jà míì. Yóò tún ra àsálà ilé kan.
Ó di mẹ́ta.
Bẹ́ẹ̀ni, lọ́jọ́ kan náà ni.
The same day.
Bẹ́ẹ̀ni. Ẹ wá gbọ́, kò tán síbẹ̀ o. Ṣé rí ẹni tó bá ra àsálà yìí lọ́wọ́ rẹ̀, yóò wá rí dájú wípé òun tún pẹ́pẹ́, ó tún pẹ́pẹ́ kó mọ orírun ẹni tó ra àsálà yìí lọ́wọ́ rẹ̀.
Ẹ má bínú. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé kó mọ ibi tí ẹni tó ra àsálà lọ́wọ́ ẹ̀ yẹn, kó mọ ibi tó ti wá.
Yóò yẹ yín.
Àṣẹ.
Torí ó ní ohun tá a fi ṣe.
Àṣẹ.
Ẹ ti gbọ́, mo sálù ẹ, ó ti sálù mí, mo ti mú àsálà ṣẹ́ bọ́.
Ayé ọmọ ní ṣe ni, wọ́n ṣe ni tó tún bá ní dárò. Ará ilé ẹni ló ń ṣe ni, ó máa ṣe.
Ẹ bá wa sún síwájú, ẹ sáré pa àpàtẹ ọjà. Àbírú ìdúró wo ni sọ lẹ́nu? Ẹ arákùnrin, ẹ jọ̀ọ́, ẹ bá mi sún síwájú.
Mo fẹ́ rajà ni, mo fẹ́ rajà. Ẹ kọ́ ajé, mo fẹ́ ra àsálà rẹ̀.
Ẹ fẹ́ rajà?
Ẹ rà mà, ẹ fẹ́ ra àsálà ni.
Àsálà yìí. Mi ò mọ.
Ẹ báwo lẹ yìí ta?
₦50 ni.
Ok, ẹ fún mi ní bí o ní 200. Ọ ẹ má worry, ẹyọ kan yẹn náà ti wà okay.
Ó ti wá.
Ẹ ó ti wà okay. Ẹ ṣé mà, ẹ gbà. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ṣéǹjì ní kókó.
No, no.
Ẹ mo fẹ́ kó nígbàgbọ́ wípé kò sí ohun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Ẹ bá ṣe máa wá rí ṣéǹjì ni.
Ẹ má worry, no, ẹ di change mi.
Kí n mú un sílẹ̀ iṣẹ́ ọkọ mi láyọ̀ o, wàá délé láyọ̀.
Bàbá pẹ́ ní lábẹ́nu yọ̀yọ̀, ṣe bóyá kó pẹ́nu ẹ̀ mọ́.
Àsálà gbó kekeke bí obì, ó ń dágbọ́n bí orógbó.
Fúradà apá ẹnu lẹ́bọ̀
Ẹ kásálà, ẹ panu o.
àṣìṣọ́
Ó ń dágbọ́n bí orógbó.
Ẹ ká sọ.
Ẹ ta nìyẹn? Ẹ rè wá o. Àsálà gbó keke bí obì.
Mo fẹ́ ra àsálà ni.
Ẹ fẹ́ rà sálà?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ kó eléèlò lẹ fẹ́ rà?
Báwo lẹ ṣe ń tà?
Ẹ àpò kan ní ilé kan.
200 àbí?
Ẹ 200, 200.
Ẹyọ kan náà ti wà okay.
Ẹ yọ, ẹ mú pépà kẹ́ kó lè kọ́ tẹ́ fẹ́ kó. Ẹ ṣe kẹ́ kó lè kọ́.
Okay.
Ẹ òótọ́ ni kẹ́ ẹ ṣe o. Ẹ má mú kàn mọ́ kàn o.
Ẹ gbà mọ́. Òun ni, òun ni.
Ẹ ṣe èlò lélẹ̀?
₦1,000 ni ẹ mọ̀.
Ah, àdánwò ni mo ti fẹ́ rí ṣéǹjì.
Ẹ má worry, mo yọ̀ǹda.
Kí n fi ṣéǹjì lẹ̀.
Ẹ filẹ̀.
Ẹ ṣe. Arákùnrin, má jẹ́ òṣù ẹ, má jẹ́ òrẹ́ ẹ, torí pé kí ni, kò sóhun tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Àwọn èèyàn rèé o.
Ẹ ṣé mà.
Ẹ ṣé o. Àsálà gbó kékeré bí obì. Alájẹ.
Ìyá yẹn náà mà tún ni. Ṣé ìyẹn nǹkan mi ti ń ṣẹlẹ̀ báyìí? Òun náà ni. Ẹ gbà mí. Àbí òun ni.
Kọ́ ló yẹ kẹ́nu ó sọ. Kọ́ ló yẹ kẹ́nu ó sọ. Mo bẹ̀rù ayé o. Kó má má mú mi o. Ẹnu mi kó má kó bá mi. Mo bẹ̀rù ayé. Mo bá yé. Kó má má mú mi. Kó má kó bá mi. Ayé amọ́niṣe ni wọ́n ṣe ni tó tún bá ní dárò. Ará ilé ẹni ló ṣe ni ó máa ṣe. Kòkòrò tó jẹ́ ẹ̀fọ́, ó ń bẹ nídìí ẹ̀fọ́ gbágbágbá. Ẹni mọ̀ ni ló ṣe ni ẹ ò rí o. Ẹ ò rí o. Mo bẹ̀rù ayé o. Má má mú mi o. Kó má má kó bá mi. Bàbá pẹ́ ní lábẹ́nu yọ̀yọ̀, ṣe bóyá kó pẹ́nu ẹ̀ mọ́. Àpè ní ló ní fúnradà, apá fún ẹ̀ mọ́. Ẹnu lẹ́bọ̀ ò ẹni sọ̀rọ̀ púpọ̀, á sì sọ. Gbogbo ohun tójú bá rí kọ́ ló yẹ kẹ́nu ó sọ. Kọ́ ló yẹ kẹ́nu ó sọ. Mo bẹ̀rù ayé o. Kó má má mú mi o. Ẹnu mi kó má kó bá
Kí ló dé tó ń tẹ̀lé mi káàkiri?
Tẹ̀lé yín káàkiri mi tẹ̀lé yín.
Ọ̀rọ̀ ẹ yé mi. Òun jẹ́ kó yé mi pé ẹlẹ́rù ló ń kọ́kọ́ ń kọfẹ́. Kò burú. Tẹ̀lé mi ká lọ. Tẹ̀lé mi ká lọ.
Ẹ mo máa tẹ̀lé yín, máa tẹ̀lé yín.
Ó yẹ lẹ́nu pé èmi kan náà ló ń bá pàdé ní ọjà mẹ́tẹ̀ẹ̀ta tó ná.
Ó yà mí lẹ́nu máa jẹ́, ó yà mí lẹ́nu tó jẹ́ tó wá jẹ́ pàbàbà rẹ̀ bẹ̀ ni wípé èdè tẹ́ ẹ pè wípé kò sí ohun tó ń bẹ̀rẹ̀ tí òun lópin yẹn. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé mo ṣe, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Lóòótọ́ ni mo sọ pé kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Àmọ́ ó ń jẹ́ kó yé ẹ pé gbogbo kùdìẹ̀kudiẹ ayé ẹ lónìí ló dópin.
Àmì ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kí èmi náà jẹ́ èèyàn, má jẹ́ n wáyé asán. Ẹ jẹ́ kí èmi náà, ẹ má kọ́rọ̀ mi dàbí ọ̀rọ̀ ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹ jọ̀ọ́ má, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àyìndé ọmọ Mojísọ́lá. Ó yẹ lẹ́nu bí mo ṣe mórúkọ ẹ àtorúkọ ìyá tó bí ẹ. Wò ó, tó bá ṣeé ṣe kó o sọ lápàǹpà di òrìṣà kó máa bọ́. Á dáa kó máa lọ bọ́ o. Torí lápàǹpà ò jẹ́ kí n sinmi lórí ọ̀rọ̀ ẹ. Láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ ni lápàǹpà fi ń bẹ̀ wá. Kódà kò bẹ̀ wá lásán, ó tún tù wá pàápàá. Wò ó, á dáa kó o sọ lápàǹpà di òrìṣà kó máa bọ́.
Ẹ máa kò tí taratara fẹ́ ẹ.
Nínú ìwé méjèèjì tí a kà, mo kà wípé àwọn bàbá wa ti jẹ èso àjàrà. Léyìí tó túmọ̀ sí pé èso àjàrà táwọn bàbá ńlá wa jẹ, eyín rẹ̀ ló ń kan ẹ̀yìn ọmọ wọn.
Ẹ má jẹ́ kí eyín kan èmi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni. Ẹ má jẹ́ kí eyín kan mi, ẹ ṣàánú mi torí tọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
Ní abúlé Adéòtí.
Ọ̀kàrẹ̀, bí mo ṣe ń wò yí, àbálé ni ọ́ o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbálé yìí ń wà lára rẹ, o ò tí ì bàlágà. Wà ọmọge, ó wù mí kó jẹ́ mi ni mo gbà bálé rẹ̀, kí ni tí ọ̀nà mi.
Ẹ kí lẹ wí? Ẹ fẹ́ gbà bálé tèmi.
Bẹ́ẹ̀ ni.
Kẹ̀dẹ̀ máa wá wò ó. Ìgbà tí màá kọ́kọ́ pàdé yín, àgbà tó tó lé, àgbà tó dààmú rò bí mo pàdé o. Ṣùgbọ́n ohun tó wá jáde lẹ́nu yín, àgbàrá dáradára ni. Àgbà yín ò tó lé. Ẹ̀yin lọ́mọ bíbí inú yín, ẹ lójútì, ẹ lójútì. Ẹ bá gorí mi kí n kú, ó ń ranù àgbàlagbà. Ẹ̀yin oníranù gbogbo.
Ẹnu okùn náà ló ìwà o tí ì bọ́nú okùn, ó kó sí ìwọ.
Kí là ń ṣe ń bì báyìí? Kí ní sùúrù bí.
Ó yá, dìde, dìde kó para rẹ kó kú dànù. Tó ti ṣe tán tó kù.
Ìwọ bàbá yìí. Ayé mi, ayé mi o. Ìkànnì àgbàyà ni ẹ̀.
Kú àní ó kú sàárè rè ńlẹ̀. Ẹ̀rí nǹkan akíndanidání.
Ẹ bá mi, ẹ bá mi o. Ìwọ bàbá àgbàyà ni ìkà ló ṣe fún mi.
Kú dànù kó para rẹ dànù.
Ẹni báyé mi jẹ́ o, ẹni báyé mi jẹ́. Bàbá ìlà, bàbá ìlà, ah, dẹ̀ fi mí sínú ìbànújẹ́ ayérayé. Ó pa mí sáyé. Ọkùnrin kan ṣoṣo tí mo ti ń rí tí mo fi tó yìí tó ń ṣìkẹ́ mi, kò jẹ́ kí n jèrè ẹ̀. Nítorí pé wá ṣe eléyìí fún mi. Ó fi mí sínú hílàhílo. Gbogbo ìrandíran ẹ̀ wọ́n á máa wà nínú hílàhílo. Gbogbo àrọmọdọ́mọ ẹ̀ ni wọ́n máa wà nínú hílàhílo. Ó ṣe bẹ́ẹ̀. Ó ṣe bẹ́ẹ̀.
Ah, ọmọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ gbà mí, rà mí kalẹ̀, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Wo àwa mẹ́ta la jẹ lórí ewé, àyàfi kárí àwọn méjì tó kù.
Ó yá, ẹ jẹ́ ká lọ ibi tó bá ń gbé ẹ fún mi ládírẹ́sì, máa lọ, máa wá wọn lọ. Ẹ jọ̀ọ́.
Ìrìn ṣìkù lẹ́sẹ̀ mi àti a máa rìn.
Máa rìn.
Àmọ́ mo á fi ń dẹ́ ẹ lójú pé lónìí Àyìndé ò bọ́ lọ́mọ pé já lọ.
Ó yá, máa tẹ̀lé yín. Ó yá, ó yá.
Gbọ̀dọ̀ wọ́n ní baraku tó ń gbolókun ṣẹ̀dá dé. Ẹ̀yin ìyá ṣe ní kẹ́ ẹ gbà mí. Mo ti dọ́gba báyìí, wọ́n ti sá di mí. Yèyé ọmọ ní gbọmọ, kẹ̀rùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ mọ́ jòjú ó tì mí. Wọ́n ti sá di mí báyìí. Ẹ sì mọ̀ pé ẹ̀yin mo fẹ̀yìntì. Èmi ti sálù yín, àwọn sì ti sálù mí. Ọmọdé bá sá lọ gbà ń ṣe lọ gbà ń gbà á. Ẹ gbà mí, ẹ má jòjú ó tì mí. Ẹ jẹ́ ó júṣe fún mi, ẹ má jò ó hun mí. Àdáṣe ní wọn mọ̀, ìbà yìí wọn ọmọ èèyàn. Ẹ má jò ó hun mí. Ẹ jẹ́ ó ṣe é ṣe fún mi, ẹ má jẹ́ ń fi èyí ṣàṣetì. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí.
Ọmọ tóbi lẹ́wọ̀ Wúwo pa tóbi. Bí ọba ṣe bá kúnyùn. Àmọ́ èkúkú ṣáà lè ṣe bí bàbá rẹ̀ lọ́ṣà. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ làbẹ́ ìlàkàwọ́ ọmọ rẹ̀. Àmọ́ torí pàjọ́ máa yé ká ṣàforíjì fún ká dáríjì àtúlẹ̀. Àmọ́ ní tí ó ṣe o, ó ní tí ó ṣe o. Wá tẹ́tí rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ kọ́ ọgbọ́n tí ó ṣe o. Mẹ́rin nínú àṣà láyìí. Orí ìdúró tàbí orí ìjókòó tó jókòó sí. Ní ẹ̀jẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tán, kì í ṣe pé yóò mọ gẹ́gẹ́. Bòró lójú ẹ̀, bòró lódìdí. Tí mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀ tán lórí ìjókòó. Kò gbọ́dọ̀ mú mi sí o. Èyí lẹ́ni. Àwọn àríkejì yóò mú kejì bí bá ti lọ ṣà ìṣà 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 oríta mẹ́rin tó bá tún kọ̀ọ̀kan yóò dá mẹ́rin lẹ̀ kò di méjì. Ẹlẹ́ẹ̀kẹta wà yóò tún kó mẹ́rin. Bó bá di lálẹ́ kí oṣù yóò ti bá bẹ́ẹ̀ rọ̀ rí. Torí àkókò táwa máa dé bó bá ti wà lábẹ́ ìrọ̀rí rẹ̀ kò sábúrú àníkú ọgbọ́n mi. Bọ́bá wá sí lábẹ́ ìrọ̀rí wà yìí o, orí mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin kẹ́tí sí nǹkan gbọ́n tí ìrẹsẹ̀.
Ayé mi, ayé mi, ayé mi.
Àwọn tó la yóò darí jẹ o. Wọ́n tún ọ̀la o, bọ́ọ̀rùn bá fojú kò rí lóde.
Ẹ ṣeun.
Báyọ̀ bá ṣe bẹ̀ fi yọ̀ sí ní ọ̀rọ̀ rẹ̀ ó là ní. Gẹ̀rẹ̀ la yóò yọnu sí i.
Bọ́ bá ti ṣe bẹ́ẹ̀ ọ̀tán. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ṣé gan sir.
Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Iṣẹ́ tí Elédùmarè bá ti rán gbogbo wa wá ń pè wá lọ́dọ̀ a máa ju yín ṣe. Ẹ wá ní fọmọ ṣe, ẹ ní fẹ̀mí ara yín ṣe. Ẹ ṣé gan, mo dúpẹ́ gan ni sir, ṣé gan.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Mú mi o, kó má má kó bá mi. Ẹnu mi kó má kó bá mi. Ẹ̀gún ayé kì máa igun ni, ká má má ṣe. Ayé o.
Títí mi ò gbéṣẹ́ mi fún ẹ o. O gbọ́ àbò dáhùn. I'm serious, I'm not joking o. Ìgbà yẹn ló máa ní ọmọ faculty kan, ọmọ departmental kìíní kan ló wà lọ. For that 3 days kan wà nílé, má lọ anywhere.
Ọkú ẹ wò pé mi lè ṣe irú nǹkan báyẹn. Ẹ wò mi lè ṣe bẹ́ẹ̀. Torí wọn náà ló yẹ kí èmi náà wáyé báyìí.
Ó gbọ́dọ̀ lọ anywhere.
And mo ti mọ̀ ń sìn pé ìyá wa ni wọ́n, so máa dẹ̀ ṣe nǹkan tó yẹ kí n ṣe lórí wọn.
Ṣe normal ṣe mọ̀ pé o mọ iye ọdún, o mọ iye oṣù, o mọ iye nǹkan tó jí mi rí o, ẹ̀mí mi rè o, iyọ̀ ayé mi rè o.
Mo understand. Ẹ ṣe ṣe. Ìjọ ayé yìí ni wọ́n.
Bá mi gbé báàgì mi, bá mi gbé sígbò. Baby, just for thing, ewu náà miss you bẹ̀rẹ̀ nìyẹn.
No.
Bá wọn máa sọ̀rọ̀. Mo mọ̀ pé ojú rẹ̀.
I miss you.
I miss you more, baby. I'm gonna miss you, eh? Don't worry, I'll be back in no time. Ó máa take care. Ah, ó ti gbọ́ ẹ.
Ìyẹn náà ti tó.
Baby, Daddy will miss you.
Ìyẹn náà ti tó, máa take care wọn.
Ó ti ń kick. Hmm? Take care o. Tó bá need anything, jẹ́ kí n mọ̀.
No problem. Ẹ ẹ sure.
You are always needing something. Mo mọ̀. Ẹ̀hẹ̀n, máa ṣe transfer sí ẹ.
Mo ṣe trust yín.
Ẹ̀hẹ̀n, my love, be good for me, eh? All right then.
Ẹ bọ̀dá mi, má gbàgbé kinní yẹn o.
Ẹ gbogbo ẹ̀mí ń gbàgbé all the time.
All right then.
I love you, dear.
Love you so much.
All right, all right, all right.
Bọ̀dá mi, ẹ má gbàgbé kinní yẹn o.
No wahala. Fílẹ̀ fún ṣígẹ́tì.
Ayé o. Ayé, mo bẹ̀rù ayé. Ayé, mo bẹ̀rù ayé. Mo báyé. Ayé màmá mú mi o. Ó màmá mú mi. Kó màmá kó bá mi. Kó má kó bá mi. Ẹ̀gún ayé kì máa igun ni. Ká má má ṣe lákàlàkà. Ayé amọ́niṣe ni wọ́n ṣe ni tó tún bá ní dárò. Ará ilé ẹni ló ń ṣe ni ó máa ṣe. Kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ó ń bẹ nídìí ẹ̀fọ́ gbágbágbá. Ẹni mọ̀ ni ló ń ṣe